Mo lórin ayọ̀, orin ìdùnnú tí mo fẹ́ fi dá yín lára yá. Ẹgbẹ́ bọ́ǹdù yín o, ẹ lọ fàádùn panu. Ẹgbẹ́ bọ́ǹdù yín o, ẹ lọ fàádùn panu. Bọ́bá ń dùn yín o, ẹ lọ fàádùn panu. Bọ́bá lójú jòyè, gbogbo ayé ló ti gbọ́. Bọ́ ń dùn yín o, ẹ lọ fàádùn panu.
Oyún tá a rò pa ti sẹ́, ìbejì la fi bí o, ọkùnrin kan àti obìnrin kan.
Oyún ta lẹ́yìn tí wọ́n fún lóyún, ta ló bímọ, ta ni?
Àkèrè nìkan kọ́ ló mú ohun yín o, àwọn ọlọ́pàá ti mú ohun yín sọ́dọ̀ o, wọ́n ti mú ọ̀dọ̀, wọ́n ti kálẹ̀ o, ẹ mọ tẹ́ sọ o.
Ohun ta ni wọ́n mú ohun mi.
Eléyìí kọjá bẹ́ẹ̀. Ọdúnladé Adékọ́lá lọ́ba. Sanyẹ̀rì ní sọ́ba lójú o. Egun tí wọ́n gbé kó ajá lọ́rùn tí ó ṣe é jẹ. Sanyẹ̀rì olórí ẹrú láàfin. Àfìgbà tó fi tipátipá jọyè sọ́ba lójú. Ó wá ń gun kábíyèsí gàràgàrà. Bẹ́ẹ̀ ọ̀rẹ́ ni wọ́n tẹ́lẹ̀ kọ́dúnladé Adékọ́lá tó dọ̀ba. Àfi ọba ọ̀la láàfin àmọ́ o. Sọ́ba lójú dọ̀rọ̀ sí kábíyèsí ìlú lọ́rùn. Ṣé wàá rí báyìí kó máa lágbára gan.
Ẹ wá wo èkejì yín tẹ́ ẹ jọ débí tó jẹ́ pé bá a ti ń pọ́n yín lé làkó náà lé. Ẹ wá wo ohun tó ń ṣe ní ẹ̀yìnkùlé, ó mà ń ti èpo oṣù jẹ ni. Àwọn èèyàn ti rò pọ̀rọ̀ náà dùn kábíyèsí, wọ́n wojú kábíyèsí, ojú kábíyèsí lé. Ẹ̀ẹ̀kan náà kábíyèsí kan bùsẹ̀ rẹ̀ ni. Ó ní kì í ṣe kejì òun, ó ní ẹrú ni. Kábíyèsí bá wojú ẹ̀ ló bá ní ìdá. Ṣé o ti rí i pé wọ́n fúnra ara rẹ ló pera rẹ lẹ́rú?